إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي قال في محكم تنزيله بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث، ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب. نحمده سبحانه وتعالى على ما أسبغ علينا من النعم التي لا تحصى ولا تعد، وإن تعدوا نعمة الله لا تحصوها. والصلاة والسلام على من بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وحذر أمته من فتنة النساء بقوله صلى الله عليه وسلم: ما تركت بعدي فتنة أضر على الرجال من النساء.
عليه وسلم.
اللهم صل وسلم على هذا النبي الكريم المبعوث رحمة للعالمين، بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وأصحابه وأتباعه وأنصاره وأزواجه وذرياته والتابعين لآثاره وسنته إلى يوم القيامة.
صلى الله عليه وسلم. آمين.
أيها المستمعون الكرام، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run, a kí ọba yìí púpọ̀ lérí eníranran oore tí ó ṣe fún wa.
الحمد لله.
Ìdẹ̀ra yìí pọ̀ tìyàntìyàn débi pé mélòó la fẹ́ kànú eyín adípèlé. Alukùránì náà ti jẹ́ ó yé wa pé ìdẹ̀ra tẹ̀mí Ọlọ́run ṣe fún yín, bẹ́ẹ̀ bá lẹ fẹ́ máa kà á látòní dọ̀la, mélòó lẹ fẹ́ kà ń bẹ̀. Èyí tá à ń rí inú ìdẹ̀ra, èyí tá à rí, gbogbo ẹ̀ náà la dúpẹ́ rẹ̀. Ọlọ́mọṣàgbà sáyé ọpẹ́ fún wa.
آمين.
Ọba yìí nínú ìdẹ̀ra rẹ̀, òun náà ni àwọn nǹkan mèremère tó ṣe lọ́ṣọ̀ọ́ tí ń bẹ fún wa lérílẹ̀ ayé. Ọba yìí tún wá pè wá lákìyèsí síbi àwọn nǹkan tí ó lè kó ibú bá wa, táwa ó rò pé gbádùn ní tó jẹ́ pé àgbákò ní níwájú Ọlọ́run. Torí pé bó bá fi wálẹ̀ tí ó ṣàlàyé kankan fún wa, tó ṣàfi wálẹ̀ gbunduku táwọn wá ń jìn sọ́fìn lọ, tó sì lóun ó jí ẹgbẹ́ wá ń yà lérí ẹ̀, kò sí ń tá a ṣe fún un. Àmọ́ nù kẹ́ rẹ̀, ó kì wá ń lọ, ó tó ráwọn tí wọ́n máa kì wá ń lọ gẹ́gẹ́ bí àwọn òǹjíṣẹ́, ká má bàa jìn sí inú kòtò ọ̀gbun ayé. Gbogbo nǹkan wọ̀nyí náà rọ̀ kí Ọlọ́run ní adúpẹ́ lérí rẹ̀.
الحمد لله.
A gbà pé kò sọ́ba kan lẹ́yìn ọba yìí, ọba àṣọ ni, ọba tí ó ní wá ni, tí ń pàṣẹ fún wa àdára wa ni, ọba tí la yus'alu amma yaf'alu wa hum yus'alun, yóò bí èmi àti ẹ, àmọ́ kò sẹ́ni tí ó bí. Ọba yìí náà ni à ń kí, là ń sì ń dí, là ń kí. Àlékún kí àlékún kí Ọlọ́run jẹ́ ọmọ bá Ànábì wa Muhammad ànábì tó jẹ́ pé ó yàtọ̀, original ànábì ni, authentic ànábì ni, international ànábì ni.
صلى الله عليه وسلم. الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Ànábì yìí ó jíṣẹ́ bọ́lọ̀ tí ní ó jẹ́, kò fi nǹkan kan pamọ́, kò ṣàbòsí fún wa. Ó kì wá ń lọ, ó kì àwọn àjọ rẹ̀ ń lọ nípa bọ́ba rẹ̀ ṣe fi rán. Inú ọ̀rọ̀ ànábì, inú kìlọ̀ rẹ̀,
صلى الله عليه وسلم.
ànábì ni mo fẹ́ máa lọ rèé, ń palẹ̀ mọ́.
Àmọ́ ẹ̀rù ń bà mí lérí ẹ̀yìn tí mo fẹ́ fi lẹ̀. Àwọn sàhábà ń jọ́nà lọ́hùn, wọ́n bi ànábì léèrè sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Rí ànábì, sọ̀rọ̀ ọ̀run tó fẹ́ fi lẹ̀ ní àbáwẹ̀, ó ti kọ́ wa, ó ti yé wa, á máa ṣe é lọ. Ànábì ní bẹ́ẹ̀ ni. Gbogbo eléyìí ni ń pa mi láyà mọ́ kò pa mi láyà tó àgbákò tẹ́ lè ṣe àtẹ̀rí ibú tẹ́ lè ṣe látara àwọn obìnrin àwọn àlìhùmọ̀ mi sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ìjọ náà làwọn sàhábà mọ̀ pé àsáwọn ìyàwó wa, àsáwọn obìnrin wa, ọ̀nà kan ní nínú ọ̀nà téèyàn fi ṣerí ibú láyé àti lálìkì àmà. Ànábì yìí Ọlọ́run mọ́sà bá kẹ́, bá wa kẹ́ àwọn aráalé rẹ̀, bá wa kẹ́ àwọn sàhábà rẹ̀, bá wa kẹ́ àwọn ìyàwó ẹ̀, ká kẹ́ àwọn gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà súnà nábì kọ́lọ̀ mọ́yàwó náà lẹ̀ láìkẹ́.
آمين. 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 صلى الله عليه وسلم. آمين يا الله.
Bákan náà la ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúà fún àwọn olùrèwá, àwọn tí wọ́n tọ́ wa, àwọn tí wọ́n ń bẹ láyé nu wọn jí wọ́n máa bẹ dáadáa, àwọn tí wọ́n ti làlìkẹ́ àmọ́ Ọlọ́run bá kẹ́ wọn.
آمين. آمين.
Àwọn olùbí ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
آمين.
Àwọn tí wọ́n ti lọ Ọlọ́run bá kẹ́ wọn, àwọn tí wọ́n ń bẹ láyé jí wọ́n máa bẹ dáadáa.
آمين.
Ojúlẹ́sẹ̀ tá a wà yìí, àwọn kan lọ́lọ́run ń gbé ètò náà lé lọ́wọ́. Ọbẹ̀ láti rí àfáà àgbà Mushriful Am, Ọlọ́run mọ́sàbá wà pẹ̀lú wọn, bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين يا رب.
Ọkọ̀ tí wọ́n ń tù yìí, Ọlọ́run dákun má jẹ́ ó wọgbó mọ́ wọn lọ́wọ́.
آمين.
Ọlọ́run bá kọ́ wọn mọ̀ ọ́n ṣe, bá kún wọn, bá pẹ̀lú wọn.
آمين. آمين.
Torí pé aṣáájú ṣòro jẹ́ láwọn àwùjọ mùsùlùmí, ká tó wá pé láàrin àwùjọ àwọn àfáà, ọba tó kún àwọn ẹni àná, Ọlọ́run bá kún àwọn náà.
آمين.
Àwọn ọmọlé kéwú tá wà láàrin ogunlẹ́gbẹ̀ẹ́ àwọn àfáà tí wọ́n ní káwa náà ká máa wá wí táwọn fi lé wa lẹ́nu, Ọlọ́run má jẹ́ á sì wí.
آمين يا رب.
Bá a bá sì wí, Ọlọ́run má jẹ́ sì wá gbọ́.
آمين.
Lóòótọ́ àwọn àfáà míì sọ lẹ́nu wọn wa ní àdúrà kan làwọn máa ń ṣe, àmọ́ lọ́mọ kéwú táwa jẹ́ méjèèjì náà làá máa ṣe. Ẹlòmíín nú àwọn àfáà á ní Ọlọ́run má jẹ́ sì wí nìkan mọ́ ọmọ bí bọ́ bá sì gbọ́ ní pírọ́blẹ́mù tiẹ̀ nu.
سبحان الله.
Àwọn ọ̀kápá bẹ́ẹ̀, àtàsíwí àtàsígbọ́, Ọlọ́run mọ́sà sọ wa ń bẹ̀. Ọlọ́run àjẹ́ kan ṣoṣo Ọlọ́run.
آمين. آمين.
Gbogbo àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ńlẹ̀ ẹsẹ̀ yìí, àtọ̀rọ̀ fún wọn, Ọlọ́run bá wà pẹ̀lú wọn.
آمين.
Bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàká àtàwọn gbogbo ìgbìyànjú àti ìnáwó tí wọ́n ń ná lérí pé bí ètò Ìsìláàmù yóò ti máa tẹ̀síwájú, ọlọ́mọdé ọ̀tán di wọn o. Ọlá àwọn ọlọ́mọdé ọ̀rẹ́ lẹ o.
آمين.
Àpadà síbú ọlọ́mọdé ọ̀tọ́ sí wọn o.
آمين. آمين.
Bá a ti tọrọ fún wọn yìí, iléeṣẹ́ yìí náà ọlọ́mọdé ó jóná o.
آمين.
Ọlá Àmínà.
آمين.
Káàdìrẹ́sì ọmọ bá pọ̀jù lẹ́tà lọ. Ibi tá à ń lọ lénìí, ibi tó lágbára púpọ̀ ni. Bó ti jẹ́ pé ibi tó lágbára tó lágbára tó lágbára náà là á máa sábà yà. Bá ànábì náà sì ti yabẹ̀nu ní bá Kùránì ti yabẹ̀nu. Lérí gbogbo àdúrà tá a ṣe yìí, ẹ dákun ẹ jẹ́ á ṣe Suratul Kawthar, inna a'taynak.
وإنك
Àtẹ̀yìn tẹ́ ń wò wá àtàwa náà tá ń wí oríire ayé àtàlìkìyàmà, Ọlọ́run mọ́sà ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa.
آمين.
Bíyàkì bismillahir Rahmanir rahim, inna a'tainakal kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Amina, amin, amin.
آمين. آمين. آمين.
Bàbá débi iṣẹ́ ṣíṣe là á ṣe é. Àkòrí ọ̀rọ̀ tí a fẹ́ mú wá sí amúmáwòrán wa lénìí, tá a sì fẹ́ ṣe wa lára wa láǹfààní lérí ẹ̀. La ilaha illallah.
محمد رسول الله
Lánàá tá nẹ́bí ń sọ̀rọ̀ yìí, àbí kápẹ́jẹ ẹ̀ta, ayé ò tí ì rí bó ti rí láyé tèmi pẹ̀lú rẹ̀ yìí, tó ń ti bẹ́ẹ̀ ànẹ́bí ń banú jẹ́ lérí ẹ̀, ń sì ń páyà lérí rẹ̀.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Wà máa bá lùnà lìyà o. Bóòlà á ṣe rìn tẹ́rí òfin ní mì lọ́rùn wa níbi àlòdè yìí. Lásìkò tá a dé yìí, àsìkò kan ní tó jẹ́ pé alifitna ntí jẹ́ fìtínà ọ̀kálẹ̀ ọ̀kákó, pàtàkì jùlọ látara àwọn obìnrin tí Ọlọ́run fi tì wá. Bàbá wa wo ohun tí mùsùlùmí ń fèsì tá ń dájú kọ lónìí nínú ìgbésí ayé tí ń jẹ́ àgbákòjù, a rí i pé tá a bá pín sọ́nà 100, 99 ń bẹ látara àwọn obìnrin ni.
الله أكبر.
Ẹyọ kan tó kù péré ọlẹ̀ wá jẹ́ pé lérí ọ̀nà míì èèyàn ti ṣàgbákò rẹ̀. Kò sì ní yé má rí bẹ́ẹ̀. Fìtínà yìí ọ̀kárí, bẹ́ẹ̀ bá débi ọjà ẹ bá pàdé nínú ọjà.
Bẹ́ẹ̀ bá dé àwọn ojú ọ̀nà láwọn ìpópónà, ẹ máa rí. Bẹ́ẹ̀ bá débi àwọn ayẹyẹ, ẹ máa bá pàdé. Bẹ́ẹ̀ bá débi àwọn ìwé ìròyìn wa, á máa bá pàdé. Bá bá débi ìkéde gbogbogbò, gbogbo ibi tí àgbáyé máa pàdé, gbogbo kìíní yìí náà la máa bá pàdé. Kọ̀ wá síbi tí à á wò tá à ní bá pàdé ń bẹ̀. Bàbá wo náà Al-Qur'an, Ọlọ́run náà ti tú wa lọ́fọ̀ rẹ̀ pé bí ó ti padà rínu o. Àfáàmì Murshid sọ pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Suratu Ali Imran aya 14, Ọlọ́run ní zuyyina linnasi hubbu shahawati minan nisa'i wal banin.
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث. ذلك متاع الحياة الدنيا. والله عنده حسن المآب.
Wallahu indahu husnul ma'ab. Allahu akbar. Àwa Mùsùlùmí àmọ̀ sí eríire púpọ̀. Eríire ọ̀kálé ọ̀kákó àfẹnitọ́lọ̀ ń bá ní tó. Ọlọ́run ọ̀kadà rẹ̀ eríire mọ́ lókùn ní ó ṣòfò.
الله.
Ọlọ́run mákàwá kẹ́ ní òfò.
آمين.
Ọlọ́run ní zuyyina linnasi hubbu shahawati minan nisa'i wal banina.
زين للناس حب الشهوات من النساء والبنين.
Tẹ́ bá wo gbólóhùn zuyyina, wọ́n ṣe é lọ́ṣọ̀ọ́. Mabniyi lil majhuli.
شاء الله.
Ta ló ṣe é lọ́ṣọ̀ọ́? Ọlọ́run ò sọ yí pé a ṣe é lọ́ṣọ̀ọ́ fún yín. Ń túmọ̀ sí pé Ọlọ́run ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni o, wípé Èṣù àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ ha àsáwọn ni wọ́n ṣe nǹkan yòròyòrò ayé, àwọn ni wọ́n máa ṣe é lọ́ṣọ̀ọ́ fún wa.
زين للناس حب الشهوات من النساء والبنين
Ẹ wá rí gbogbo kálukú àmọ́ wá ṣe fáàrí. Èmi mo fẹ́ ìyàwó tó rẹwà jù, èmi mo bí àwọn ọmọ tó yàn. Kálukú ọmọ ṣe yànràn pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí. Ọlọ́ni ẹ̀ wọ́n ṣe é lọ́ṣọ̀ọ́ fún yín ni. Bàbá wò parí àyà yìí, Ọlọ́run ka àwọn nǹkan tí wọ́n ṣe lẹ́ṣọ̀ọ́, tí wọ́n ṣe lẹ́ṣọ̀ọ́, tí wọ́n ṣe lẹ́ṣọ̀ọ́ fún wa.
والقناطير المقنطرة.
Ẹ̀ ká máa kọ́lé àwòsífìlà.
الله.
Ẹ̀ rí bẹ́ẹ̀ bá ṣe pé èèyàn han rẹ̀ lé mọ̀, ọ̀tọ̀ nílé àkọ́gbé, ọ̀tọ̀ nílé àkọ́tà, ọ̀tọ̀ nílé àkọ́rìn. Àwọn ń kọ́lé náà káàkiri. Ẹlòmíì kọ́lé débi pé kò mọ bí yìí tí ó sùn mọ́nú gbogbo àwọn ilé yìí.
والقناطير المقنطرة من الذهب والفضة
Wà lè fẹ́ dán. Àwọn ìyá wa bí wọ́n bá débi wọ́n ti fi góòlù ṣe fáàrí báyìí láàrin ara wọn ni èmi náà tíráì, mo ní góòlù, la hawla wala quwwata illa billah.
إلا بالله.
Àwọn dìámọ̀ tí mo ní kò níyè, wọ́n mọ̀ wá fi ṣe fáàrí. Gbogbo kìíní ìyàfá mi Murshid pantini pantini wàláì pantini.
قواكم الله. والخيل المسومة والأنعام.
Wàlẹ̀ khailil musawwama, khailil musawwama, lóòótọ́ àwọn èèyàn ń gẹṣin náà nísìnyí. Àwọn ìlú kan ń bẹ ẹṣin ní fáàrí tiwọn. Bí wọ́n bá ń ṣe ẹṣin lọ́sọ̀ọ́ báyìí, kò sí iye tí wọn ò lè ná lérí pé wọ́n fi ń tọ́jú ẹṣin. Àmọ́ láwọn ọ̀dọ́ kàràkàrà tí wọ́n ń bí yìí, al-khailil musawwama, àwọn mọ́tò àfà àṣàyàrá zamaniya ni. Àwọn mọ́tò tí àfà tí ọmọ lọ téèyàn ò ní mọ̀ pé mọ́tò ń bọ̀. Ọmọ gbọ́ ha Mọ́tò tó ṣẹ̀ṣẹ̀ jáde nínú ọdún yìí, èmi mo kọ́kọ́ rà á.
سبحان الله. والخيل المسومة والأنعام.
Afáàmì Murshid, dákun májà lọ ń bẹ̀ ń púpọ̀.
قواكم الله.
Ẹnu bí mo fẹ́ lò ń bẹ̀ náà mo ti rí i.
إن شاء الله.
Ọlọ́run ni wọ́n ṣe é lọ́ṣọ̀ọ́ fún yín pé kẹ́ ẹ máa kó o jọ. Ńgbà tọ́lọ́run wá bẹ̀rẹ̀ gbólóhùn yìí, tó fẹ́ bẹ̀rẹ̀ àyà yìí, onímínà nìsáyì wálé bàníìnà.
والبنين.
Ara balagatul Qur'an nù ni. Ọlọ́run ò pé kò gbé látara mọ́tò, kò gbé látara ọmọ gan. Ọlọ́run ní mínà nìsáyì
من النساء والبنين.
wálé bàníìnà. Àwọn àfáà wa lọ bíi pé bọ́lá ń bá fẹ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún wa tó jẹ́ pé àwọn mùsíbà yìí ọ̀dọ̀ obìnrin tí kú òjù, ó kó obìnrin lọ́lọ́run ń tì síwájú. Wọ́n tó wá máa wọn àyà míì wá fún wa nínú Súrátù Nur. Wọ́n ní wàzáni yàtú wàzáni fájìlìdù kulla wahidin minhuma mi'ata jalda. Èyí ẹ rí i pé Ọlọ́run ní enísìná lóbìnrin, wàzáni àtẹnísìná lọ́kùnrin. Wọ́n wá ní kí ló dé tọ́lọ̀ ń kọ́kọ́ dá kó ìsìná lóbìnrin tí ò pé wàzáni wàzáníyà. Wọ́n ní ha, torí pé àdánwò yìí, fìtínà yìí, ìtètè máa wáyé lọ́dọ̀ àwọn obìnrin wa púpọ̀ nípa ìmúra wọn, nípa ìrìn wọn, nípa ìjáde wọn, nípa ìṣọ̀ṣọ́ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
الله.
Bàbá tó wo ààyè míì nínú Àlùkùránì yìí kan náà ni níbi tọ́lọ̀ ti tún ti ọ̀rọ̀ wọn síwájú. A máa rí àìmọye irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Àmọ́ bó bá débò míì tọ́lọ̀ ń bá fẹ́ sọ̀rọ̀, tọ́lọ̀ ń rí i pé kíní ìyọ̀dọ̀ ọkùnrin ní tí kú ò, ọ̀rọ̀ ọkùnrin lọ́lọ́run kọ́kọ́ sọ. Ká má pèjúwe ẹyọ kan wá nínú eléyìí náà. Ọlọ́run ní wàsáríkù wàsáríkọ̀,
الله أكبر.
ẹni tí ń fẹ́ wọ́ tí ń jalè lọ́kùnrin àti lóbìnrin. Torọ́lọ́ ń mọ̀ pé ọkùnrin ní ó lójú kòròkòrò pé bóòlà á ṣe tọ́jú mọ̀lẹ́bí, bóòlà á ṣe ṣègbá, bóòlà á ṣe ṣàwo, bóòlà á ṣe fẹ́ doló, bóòlà á ṣe bẹ́gbẹ́ pé.
الله.
Ọlọ́run ti ọ̀rọ̀ ọkùnrin ṣáájú ń bẹ̀ ni. Níta fẹ́ fàyọ bí ikhtisari shadid láì ní dènà pẹ́nu, òun náà ni pé àdánwò tí ń kàn wá lónìí látara àwọn obìnrin. Ńbo ló ti bẹ̀rẹ̀? Kò bẹ̀rẹ̀ lérí wa. Bá a bá gbé gẹ́gẹ́ bá Ànábì wa Muhammad ti ṣàlàyé, Ànábì ní sallallahu alayhi wa sallam,
صلى الله عليه وسلم. عليه وسلم.
Ànábì ní awwalu fitna, awwalu fitnatin, Ànábì ní àgbákò àkọ́kọ́ tó ṣẹlẹ̀ sí Bani Israel, àwọn ọmọ Israẹli ìjọ kìíní, Ànábì ní kanati fi nisa, arobìnrin àti sàgbákò náà.
صلى الله عليه وسلم.
Bàbá wọnú ẹgbà wá tí Àbí Sa'id al-Khudri tó gbà wá radiyallahu ta'ala anhu, ó là Ànábì ní inna dunya hulwatun, ayé má dùn o, khadratun, ọmọ sojú lọ́yìn o, wa inna Allaha mustakhlifukum fiha, Ọlọ́run sì fi yín sàrólé pé kẹ́ ẹ máa gbébẹ̀, kẹ́ ẹ máa lóbẹ̀.
رضي الله تعالى عنه. صلى الله عليه وسلم.
Fayanzur kayfa ta'malun, Ọlọ́run wá ní àáwò bẹ́ẹ̀ tẹ̀lé dáadáa, bẹ́ẹ̀ sì lò dáadáa, kẹ́ ẹ tó wá jábọ̀ fáwọn Ọlọ́run, àáwò bẹ́ẹ̀ ti ṣe. Ibn Mas'ud
رضي الله تعالى عنه.
Àbí Sa'id ó ní nígbà tá ànábì wọn ń bọ̀rọ̀ yìí lọ, ànábì wa lọ fẹ́rí ẹ̀ tì sí wípé fataku dunya, ẹ̀yin àlìhùmà mi, ẹ̀yin ìjọ mi, ẹ páyà ayé o, wàtákù nìsá, ẹ sì páyà àwọn obìnrin, fa inna awwala fitnat bani Israel kanat fi nìsá, nítorí pé ńgbà tẹ́rí ibú ọba àwọn ọmọ Ísírẹ́lì ìjọ kínní látara àwọn obìnrin ni wọ́n ti ṣe rí ibú yìí.
صلى الله عليه وسلم. الله أكبر.
Bàbá ní ká lọ bí ìtẹ́ rí ibú yìí díẹ̀ kó lè bá yé wa, torí ẹlòmí ó béèrè pé rí ibú wo làwọn Bani Ísírẹ́lì ṣe. Ṣé gbogbo ń dá ń lò ní nǹkan dáadáa lónìí báwọn wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni àwọn wọ́n ń ṣe, wọ́n ṣe rí ibú jọ́ náà, eré ibú náà wọ́n sì ti ń kó ràn wá náà ń bí díẹ̀ díẹ̀ nísìnyí.
الله.
Ẹ rí i pé kárìn hóhò kọjá nǹkan kan lọ́dọ̀ àwọn Bani Ísírẹ́lì. Kóbìnrin ó jáde kó má wọ nǹkan kan, Obìnrin ó jáde bó ti fẹ́ lágo tó fẹ́ kó wọlé ńgbà tó wù ú, kò ṣe nǹkan kan fún wọn. Ẹ̀kọ́ yìí làwa náà ń wá ń kọ́ lónìí láwùjọ wa. Àwa náà à ń kọ lẹ́tà ságbákòónú ni Ọlọ́run má jẹ́ ó wọlé tọ̀ wá.
Àmín.
Àdúrà là á ṣe, àdúrà lọ́ràn. Wọ́n níjọ́ náà lọ́hùn-ún, àwọn àtàn pọ̀ tó jẹ́ pé àwọn àfàpàrà ṣàlàyé fún wa pé kò ṣeé fẹsẹ̀ lé, kò sì ṣeé mú jáde láti fi jẹ́rìí. Àmọ́nú àwọn míì tó súnmọ́, torí pé gbogbo tá a bá pè ní ìtàn méjì náà ní inú kó gúdù kó dáa, nínú kó sì wé pé ìtàn eléyìí á bá olóko àpá èyí pọ̀ ju ntí jẹ́ tàn náà nù ni.
Insha Allah.
Èmi àti ẹ kò kúkú sójú wa. Ìgbà àwọn àgbákò náà kan àwọn bá ní Ìsìráyílà, bàbá ńlá bàbá tèmi ẹ̀dáyé ńgbà náà, bẹ́ẹ̀ ń tiẹ̀ náà. Ọba wa jẹ́ bẹ́ẹ̀ yìí tá a bá wí bí wọ́n bá kà mí tó yàtọ̀ fún ntẹ́mi rí kà mo wí ni. Nínú àwọn ntọ́ súnmọ́ táwọn àbá ṣàlàyé fún wa ni pé nígbà náà wọ́n mẹ́rin ọ̀rọ̀ ànábì kan wá lérí ẹ̀
Sallallahu alayhi wa sallam.
wípé obìnrin tó kúrú nígbà míì nínú àwọn Bani Ìsìráyílà yóò wá ṣe rẹ̀ lọ́ṣọ̀ọ́, yóò wá wá obìnrin méjì tó ga, yóò fi wọ́n kúnra. Tó bá fi wọ́n kúnra, kúkúrú tó ń kúrú yìí tó wà láàrin wọn kí wọ́n má bàa dá àmà láàrin wọn, yóò wá lọ wá pákó tí wọ́n gbẹ́ bí ẹsẹ̀, yóò wá fi sọ̀pọ́ọ̀tì ẹsẹ̀ tiẹ̀ náà kó ní ó lè ga pẹ̀lú wọn, kó lè ṣe déédéé pẹ̀lú wọn.
Allahu akbar.
Yóò wá wá wọn lọ́fíńdà olóòórùn àfà, yóò wá tú sára, yóò tú sára wọn gì yìí, ogbè ọmọ jáfi kán. Bàbá wa rìn síwájú díẹ̀ láàrin àwọn obìnrin yìí, ṣé wọ́n ti pé mẹ́ta, yóò rìn sẹ́yìn. Àwọn ọkùnrin tẹ́ bá wá ń wò wọ́n, wọ́n máa wò pé òórùn tá ń gbọ́ yìí, ara ta là ń ti ń gbọ́ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Subhanallah.
Gbogbo ẹni tí ó fẹ́ wo bẹ̀, ó bá ti gbóòórùn lọ́fíńdà, ó di kún ó wo bẹ̀. Tí wọ́n bá rí pákó yìí tó yàtọ̀ sáwọn obìnrin tó kù, ó di dandan kún ó wo bẹ̀ pé èyí tí ń bẹ láàrin wọn yìí, bóun tiẹ̀ jẹ́. Ọlọ́run ló wá mọ iye ọkùnrin tó ṣe rí ibú látara rẹ̀ bẹ́ẹ̀.
Subhanallah.
Ẹ̀yin ní ẹja wá wá àwùjọ wa lónìí, ń rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀, ọ̀pọ̀ láwùjọ wa.
Allahu akbar.
Ẹ wá rí i pé bá a bá wo àwọn ọjà wa lónìí, àdánwò yìí ló kúnnú ẹ̀. Tá a bá wo bí àwọn ayẹyẹ wa lónìí, àdánwò yìí ló kún bẹ́ẹ̀. Ìṣeéṣe tó jẹ́ pé ìyàwó mùmíní, ìyàwó mùsùlùmí ó fẹ́ jáde, ńgbẹ́ bá fẹ́ jáde tẹ́lẹ̀ ń lọ bí wòlímọ̀ yìí, lẹ́ẹ̀tọ́nu lẹ́ẹ̀tọ́tẹ̀ lẹ́ẹ̀tọ́jú. Bẹ́ẹ̀ bá wà nílé pẹ̀lú ọkọ yín, obìnrin mi ìyá ọ̀bùn débi pé la hawla wala quwwata illa billah, ẹ wá jí ó jẹ́ fẹ́ jáde.
La billah.
Ìgbà náà wọ́n mọ̀ wá ṣe àfà, wọ́n ó dìídì lọ́ọ́ gbẹni tí ó kun ojú fún wọn ni wọ́n wá tọ́tẹ̀.
Qul lil mu'minina yagudduna min absarihim.
Májẹ̀ tí lọ bẹ̀ wọn àfáà mi Murshid, ibi tó bá mi lọ ni pé innal ladhina yuhibbuna an tashi'a al-fahishatu fil ladhina amanu.
Qawwakumullah.
Bọ́ọ̀ bá ti rí jẹ́mi náà tú àyà ni, Ọlọ́run ní àwọn nǹkan ń bẹ eléri ibú ni wọ́n nínú àwọn obìnrin.
Allahu akbar.
Ọlọ́run ló wí, kìí ṣe mi o. Ọlọ́run ní yuhibbuna an tashi'a al-fahishatu fil ladhina amanu.
Insha Allah.
Ẹnu àwọn tí wọ́n bá láwọn ní ìgbàgbọ́ níwọ̀nba díẹ̀ díẹ̀ náà tí ìgbàgbọ́ wọn ò fẹsẹ̀ múlẹ̀ tó, àwọn ni wọ́n kéré ibú bá wọn ni wọ́n bá nu ìgbàgbọ́ ni wọ́n bá nu kú nípa àwọ̀kúwọ̀, nípa àrìnkúrìn.
Allahu akbar.
Ọlọ́run sì kẹ́ àwọn obìnrin wa púpọ̀. Wọ́n mọ ìrìn tí dérí ọkùnrin rú, wọ́n máa rìn láàrin ìdí òjú bàtà mẹ́fà lọ, obìnrin mi ó sì pààrọ̀ eríṣiríṣi rìn bí eríṣi méje.
Allahu akbar.
Tó bá rìn báyà tó yí sẹ́gbẹ̀ẹ́. La ilaha illallah. Gbogbo ẹni Ọlọ́run bá wá fẹ́ sọnù látara rẹ̀, òun náà wá wò pé Ọlọ́run mọ̀ parí iṣẹ́ sára olóko ọ̀yá yìí, wàhálà ń dé bọ̀ nù ni.
Allah.
Bọ́mà kan máa ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, a ní sáré bá mi lé ọmọbìnrin èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ òun ni o, ẹ̀ tó kún wájú tó kún lẹ́yìn yẹn, gbangba nọ́mbà rẹ̀ rí gbangba wá. Bó nàbà wá fẹ́ sakọ a ní sà wọ́n ní gba nọ́mbà yìí wá ní yóò kò ní dáa fẹ́ pọn bàbá ńlá wa bẹ́ẹ̀ ni tó ní kó gba nọ́mbà nì wá, yóò tó wá sáré tẹ̀lé alọ́ máa fẹ́ tọ́jú rẹ ni.
Allahu akbar.
Bí nọ́mbà bá ti bẹ̀rẹ̀, tó bá ti di pé wọ́n ń fúnra wọn nọ́mbà, àgbákò bẹ̀rẹ̀ nù ni.
Allahu akbar.
Ọwọ́ apọ̀lọ bẹ́ẹ̀ ẹ̀rí. Àpèjúwe bẹ́ẹ̀, bàbá wo Yusuf àti Sùlẹ́hà, ó ṣẹlẹ̀ láàrin wọn.
Insha Allah.
A sọ díẹ̀ ráńpẹ́ fúnra wa níbẹ̀ kó lè bá jẹ́kọ̀ọ́ àsínú tàn torí bí à ń lọ jìnnà. Àmọ́ àtẹ̀yìn àtàwa náà Àgbákò yìí kọ́lé ó kákó kọ́lọ̀ mọ́sálà wa ń bẹ̀ ni.
Insha Allah. Àmín.
Bihakila haula wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Anabi Yusuf alayhi salatu wa salam, Ọlọ́run dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀ díẹ̀ fún wa nínú Alukur'an.
alayhi
Bàbá wọnú Suratu Yusuf ayé 23, Ọlọ́run ní wàrọ̀ wàdátìhù lẹ̀tí huwa fi baytiha an nafsihi.
Insha Allah. وراودته التي هو هو في بيتها عن نفسه
Huwa fi baytiha wa ghallaqatil abwaba
وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي
wa qalat hayta laka qala ma'adha Allahi innahu rabbi innahu la yuflihu zalimun. Ẹ dákun, ẹ jẹ́ á gbọ́ àyà yìí dáadáa. Wọ́n jẹ́ pé yìí náà lọ́ba yé wa àwa mùmíní, ó tó ká ṣe rí i látara bẹ̀ ká mọ̀ pé kí ni ọ̀nà àbáyọ nínú àgbákò tí ń bẹ ńlẹ̀ yìí. Ọlọ́run ní wàrọ̀ wàdátì wulẹ̀ tí huwa fi baytiha an nafsihi.
وراودته التي هو في بيتها
An nafsihi. Ọlọ́run nígbà tágbákò yìí tó fẹ́ sálámà sí Yusuf ńjọ́ náà lọ́hùn-ún, fún ara Sùlẹ́hà òun ló polú ọjà, ó ṣe rẹ̀ lọ́ṣọ̀ọ́, ó ṣe rẹ̀ lójúlọ́yìn fún Yusufu aleyhi salatu wa salam.
Salatu wassalam.
Inú ilé yìí náà Yusufu sì wà, la ilaha illallah, tí wọ́n jọ ń gbé, ń wá ń sọ Yusufu, bí n bá ń jù sí Yusufu, ẹ̀mí Yusufu ò sí lára rẹ̀.
Allahu akbar.
Òun ò wó bẹ̀. La ilaha illallah, lọ́ba mú gbá wá, Yusufu ó mú wá. Bọ́ba mú dé anígbá kí mo ní ìdì, lọ́ba má wo wá, Yusufu ó tún mú wá. Alẹ́ yìí náà tó wù mí mọ́. Gbogbo ń tà ń ṣe yìí náà, ọmọ yìí ọ̀sọ́jí kò yé ọ̀dà ń ó ṣe é fún ń wá ń dẹdẹ Yusufu. Àfà bọ́dẹ̀ ti dẹdẹ ẹran ni, Ọlọ́run ọwọ́ mi ọ̀tẹ̀ náà ni.
Allahu akbar.
Ọlọ́run o, mọ̀mọ̀ jẹ́ kó sí páńpẹ́ abo.
وراودته التي هو في بيتها عن نفسه.
Báwọn ìyá wa tí wọ́n bá sì ń wá nǹkan kan, báwọn wọn ọba tí ìtẹ̀wà láyìn wọn yé padà. Gbogbo ẹnu mo fi wí.
Allahu akbar.
Ìgbín wọn èé tẹnumọ́gi kọ́ mọ́ gùn, kèé sọ̀fọ̀. Ìgbín wọn bá tẹnumọ́gi àfi kó gùn. Sùlẹ́hà wọn sọ Yusufu, ń sọ lápá ń sọ lẹ́sẹ̀. Ọwọ́ àdìjọ́ yìí, ń rán Yusufu wọlé tán, ọfẹ̀yìn tilẹ̀kùn wàgálà kọ́tì àbúhábà.
وغلقت الأبواب.
Lọ́ba yín lẹ̀kùn pa. Ẹ rí i pé Simon Mubaraganu.
Insha Allah.
Gálà kọ́tí. Ẹnu bá ti jágbe mọ́ náà, ń sì ń túmọ̀ sí pé ó tilẹ̀kùn láti panu ni.
وغلقت الأبواب.
Wàkọ́lá ti háì tàlákà ọlọ́wọ́ bà ọ́ lónìí.
Insha Allah.
Kọ́lá ti háì tàlákà.
وقالت هيت لك.
Ọlọ́wọ́ bà ọ́ lónìí. Yusuf ní kí ni mo ṣe? Ṣé mo sẹ̀yìn ni? Ó kúnlẹ̀ wọ̀ á. Ọlọ́rọ̀ kúnlẹ̀ là ń bọ̀ sọ. Àbíkọ́ kọ́ gbọ́n tá à ń wíyé. Yusuf ní òye mi.
قال معاذ الله.
Ndé ń fẹ́ lọ́dọ̀ rẹ, òní pé mi pẹ̀lú rẹ. Jẹ́ àríra wa fín.
Allahu akbar.
Wojú mi kẹ́mi náà wojú rẹ̀. Yusuf ní òye mi. Bí ọba yí ọ, mo fẹ́ kí nǹkan dẹ èmi pẹ̀lú rẹ pọ̀.
Allahu akbar.
Ní ntọ́kùnrin àtobìnrin máa ṣe. Yusufu ní ma'aza Allahi.
قال معاذ الله.
Yusufu ní Ọlọ́run o.
Ọlọ́run ò ní jẹ́ ń ṣe yìí tẹ́ ní ń ṣe yìí.
Allahu akbar.
Ma'adhallahi nù ni. Ọlọ́run ó kó mi yọ ń bí àgbákò tí mo kó sí yìí. Èmi náà mọ̀ pé mo ti ṣàgbákò, àmọ́ Ọlọ́run ó kó mi yọ ń bẹ̀.
قال معاذ الله.
Ibi yìí, innahu rabbi ahsana masiwaya.
إنه ربي أحسن مثواي.
Ìtumọ̀ méjì làwọn àfáà tú fún wa láàrin nì.
إن شاء الله.
Innahu rabbi, ọba tí ń wò mí tí mo lọ́ba náà kó mi yọ yìí, ahsana masiwaya.
أحسن مثواي.
Ó ti parí ọ̀rọ̀ mi, kò sì fẹ́ kátìbọ̀tán mi ó burú, ó fẹ́ kí n wá jábọ̀ tó dáa fún un lọ́dọ̀ ara rẹ̀.
Allahu akbar.
Àwọn àfáà tú bẹ́ẹ̀, èyí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tú. Àwọn kan wá tú pé innahu rabbi.
إنه ربي.
Ọkọ yín baálé yín tí ń rè mí bí ọmọ ló mú mi.
Allahu akbar.
Ahsana masiwaya.
أحسن مثواي.
Ó yọ àyè kan sọ́tọ̀ tí ń fi ń kẹ́ mi yàtọ̀ fún gbogbo àwọn tó kù tó mú bí ọmọ.
Allahu akbar.
Àwa dáa kọjá pé n ti ń sẹ̀sán fún un ní kí n máa jísù rẹ̀ wà lẹ́yìn.
Allah.
La ilaha illallah.
Subhanallah. إنه لا يفلح الظالمون.
La yuflihu dhalimu. Ẹni ó bá ṣe bẹ́ẹ̀, àbòsí ńlá ni, irú ẹni bí ò ní jèrè àtúbọ̀tán rẹ̀ ò lè dà.
Allahu akbar.
Níta wá fẹ́ fàyọ, ẹja gbé yìí sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n wá ní ẹnu tó ta fẹ́ lò ń bi ọ̀rọ̀ yìí, ẹ rí i pé ńgbà tí Yusuf kó sínú àgbákò yìí, ntọ́kọ́ wí ni pé ma'adhallah.
معاذ الله.
Àwọn àfáà ṣàlàyé fún wa pé Ọlọ́run kó Yusuf ẹ̀ńjọ́ náà pẹ̀lú gbólóhùn tó wí yìí, ó ní ma'adhallah, Ọlọ́run ó kó mi yọ́ là mí.
Allahu akbar.
Àkọ́kọ́ ń bẹ̀, wọ́n ní ká kí Yusuf kú iṣẹ́.
Allahu akbar.
Innahu shabun, ọ̀dọ́ ni, ó lè gùn kí ó lè sọ, kódà tí ó gàrà fájú tọ̀gá rẹ̀ lọ.
Insha Allah.
Wàṣàbábù markabu shahwa.
Allahu akbar.
Ìjọ́dọ̀ eegun àgbákò kan ni tó jẹ́ pé òun gan náà máa tìyàn lọ bíi pé ṣèyí ṣèyí gbogbo àwọn nǹkan ròrò ayé ní yóò máa ràn yàn lọ́wọ́ lérí ẹ̀.
Allah.
Kìí ṣe pé ẹni tó ti dàgbà tó darúgbó ni Yusuf ń jọ́ náà lọ́hùn-ún. Torẹ́ lòmíì ó fẹ́ ta kébé, agbára rẹ̀ ní ọ̀tá mọ́.
Allahu akbar.
Yóò wá pé bàbá a ti fi sìná lẹ̀, a ṣe sìná mọ́.
Allah.
Bọ́ ọ fẹ́ ṣe tẹ́lẹ̀ agbára rẹ̀ ká mọ́. Ìwọ́n tí gbogbo nǹkan àfà ní tí jẹ́ ní sí ara rẹ̀, gbogbo bóòtù ara rẹ̀ ló ti tú yìí.
Allah.
Níjọ́ náà Yusufu wà ló pé ìkànnù tó fi wọ́n ní ká kàsára Yusufu.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì, wàkánà azba, kò sì níyàwó.
Allahu akbar.
Ó ẹ̀gbọ́n mi yé, àpọ́n ni.
Sha Allah.
La ilaha illallah. Ṣé mọ̀ pé ẹni tó níyàwó méjì mẹ́ta ó lè wò ó pé kí n tó sáàfù ìkíní, kí n tó sáàfù kejì, kí n tó sáàfù kẹta o, ká tó wàhálà tó ń ṣe sì náà o, ẹ̀jẹ̀ á dáa dúró bẹ́ẹ̀ náà, ká máa mọ́lẹ́jì wọn bá àlàáfíà tó kù yìí, ká máa fi mẹ̀ǹtẹ́nì tá a kó lé.
Allahu akbar. وإني لتنهاني خلائق أربع
Ọ̀sẹ̀ àfa Murshid.
عن الفخش فيها للكريم روادع
Lil karimi rawadi'un. Ó wá ní la ilaha haya'un wa islamun
حياء وإسلام وشيب وعفة
infatun wa mal mari'u
وما المرء إلا ما هبت طبائع
ma habatihun tọ́ba ihun. Ó wá ní wàkọ́dí kuntu fi asiri shababi mujaniban
وقد كنت في عصر الشباب مجانبا
bábí mujaniban hawaya fakayfa li ana wa shaybu wazi'un.
هوايا فكيف الآن والشيب وازع.
Ọ̀rí wí ọ̀rí barakallahu fika wa fina jami'a.
آمين.
Àfa ọ̀jọ̀gbọ́n ó ní wa inni latanihani khalaiqun àrìnbà.
وإني لتنهاني أربع.
Àfa ní nǹkan mẹ́rin kan ni.
الله.
Èmi náà ń máa wù mí nú ọkàn pé kí n àfà báwọn ẹgbẹ́ mi bí wọ́n ti yan náfìlà tí wọ́n ń fẹ́ yìí, tí wọ́n ń jù ú lẹ̀, tí wọ́n ń gbé tọ̀hún, tí wọ́n ń paná píìtì ẹ̀, yìí máa wù èmi náà.
خلائق أربع.
Ọlọ́mọ nǹkan mẹ́rin, ìwà mẹ́rin Ìṣesí mẹ́rin yìí ó ní ọgbà fún mi ní òjé kémi náà máa ṣe báwọn náà ti ń ṣe.
عن الفخش فيها للكريم روادع.
Ìmí rọ̀ wá dé ọ̀hún. Ó ní mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi tí wọ́n tọ́ mi, ọyàn tí wọ́n fi tọ́ mi, nǹkan mẹ́rin yìí mo múnú ọyàn, ó ní òjé kémi náà máa ṣe báwọn èèyàn ti ń ṣe tí ń balẹ̀ Ọlọ́run jẹ́ yìí.
الله. حياء
Ó ní mo mú yàn àtìjú, la ilaha illallah, ó ní tìjú ń bẹ lára mi, mi bá wá fẹ́ hùwà tí ọ̀dà kan ní wàá wò pé àbá olóko ọ̀yá, aṣọ tó fẹ́ wọ̀ jáde yìí ọ̀dà, ẹlòmíì ò dé rí masíìnì tó bá gun kẹ̀kẹ́ tán, aṣọ tó mọ̀ pé kò dé tẹ́tẹ́lẹ̀ yóò mọ̀ wá fọwọ́ fà tó bá rí pé àwọn èèyàn dojú bò wọ́n wò ó.
حياء
Àìlójútì ló bá jáde ńlẹ̀, ọyàn àìlójútì ló náà mú. Àfáà ní àyà
حياء
ọyàn àtìjú tí mo mú láti kékeré a máa kọ̀ fún mi pé àbá ọ̀wù subhanallah, wọn á gbọ́dọ̀ rí ọ pẹ̀lú eléyìí, ọ lójútì ni.
وإسلام.
Bí má tó wá wò pé mùsùlùmí ni mí, ó tó di irinṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tí ó gbà ṣekúṣe láàyè lọ́dọ̀ mi.
الله أكبر.
Àti gbọ́ ọ̀wù kan wá ní kí ni ó kọ́ mi, kí n wá sọ pé Abdulrafi, kí wọ́n gbé ẹ̀yìn Abdulrafi náà lẹ́ ń hùwà báyìí, mo dójú ti Ìsìlámù nù ni.
حياء وإسلام وشيب وعفة.
Nfàtún wàṣẹ ìbọn, ó ní mo tún wá wo gíláàsì ńjọ́ kan, bá tún rí pé irun dúdú erí mi gbogbo ẹ̀ ní tí ń di funfun bọ̀ yìí.
الله أكبر.
Mo wá wò pé ẹ̀ gbọ́, irun funfun tí ń gba àyè dúdú yìí, ìtí ń sọ fún mi ni pé ìpàdé pẹ̀lú èmi pẹ̀lú Ọlọ́run súnmọ́ bọ̀nù ni. Ṣé àwa tọ́ kí n fi irun dúdú sẹ́lọ̀n kó tó jẹ́ pé irun funfun náà èyí tó fi sẹ́lọ̀n.
وشيب وعفة.
Wáyé fàtún ọlámojú kú ò mọ́ wá mú yan rẹ̀ náà.
الله.
Kárí nǹkan Kẹ́mi mi ó ní gbèsè nǹkan báyìí kí wọ́n á wò pé ẹ gbọ́, gbogbo nǹkan náà kọ́ la ṣe jẹ́jẹ́ ayọjú kú ńbẹ̀. Ó ní mẹ́rẹ̀ẹ̀rin yìí ó ní lọ́ràn mi lọ́wọ́.
وما المرء إلا ما أبته الطبائع.
Mariu ńlá máa bá tí ń rọ̀ wá ìhun. Àbá ni mo wá rí i pé ọmọ ènìyàn ìdí kẹ́rì ibú bá òun náà ni bí wọ́n bá ṣe tọ́ àti ibi tó dàgbà sí. Ìní wọn ń ṣẹlẹ̀ láwùjọ wa yìí.
سبحان الله.
Ǹjẹ́ ẹni tí mu yàn àtìjú pọ̀ nù wa mọ́ lónìí lọ́jọ́ tó jẹ́ pé àwọn òbí gan tí wọ́n fún ọmọ lọ́yàn àtìjú mu àwọn gan ni wọ́n rárá kúra wọ fún.
سبحان الله.
Ìwé jáde ni gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ amọ̀jẹ́ ń wọ̀ jáde. Ọ̀sá yàrá oko.
الله.
La ilaha illallah.
سبحان الله.
Bọ́mọ mi bá wá wẹ̀wù tí àwọn òbí rẹ̀ rà fún, bálejò bá kọsẹ̀ báwọn yóò wá ní ẹ̀wù wo ni ọmọ rẹ̀ wọ̀ ya ni, ẹ dákun ẹ jánu kó ń bẹ̀. Èyí tó ń lọ níta lọ́wọ́lọ́wọ́ nu o, ẹ má sọmọdọ, ẹ má sọmọdọ arúgbó fún mi, ọmọ wà.
سبحان الله.
Ìtìjú wá dà mọ́.
وقد كنت في أسر الشباب مجانيا
Mo já ní bá ń.
مجانبا.
Torí àwọn ẹlòmíín bẹnu àwọn ọmọlé kéwú bíi tèmi náà tí ọ̀fẹ́ kọ́.
إن شاء الله.
Àfáà ní kóńtù mùjáni ban hàwáyà bó ti wá nù.
إن شاء الله.
Nígbà mo wà lọ́dọ̀, ìfẹ́ inú rí mi tì káàkiri, èmi pẹ̀lú ẹ̀ńjọ́ ń rìn, à ń jọ ń jí, à ń jọ ń sùn, à ń jọ ń jẹ, à ń jọ ń mu ni.
هوايا فكيف الآن والشيب وازع.
Falẹ̀ àná wá ṣe ìbò wá sí ọ̀hún. Nígbà mo wà lọ́dọ̀, ìfẹ́ inú rí mi tì káàkiri. Ewu tó wá dé náà, yìí tó wá gbà fún bẹ́ẹ̀ kó ní òtún kó rí wúbá mi, àánú ní gbà mọ́.
الله.
Àfáà mi Murshid.
قواكم الرحمن.
Kullul hawadithi.
كل الحوادث
Mabdaha minan nazari.
مبدأ من النظر.
Wa muzamun nari min musitashigari sharari.
ومنظم النار من مستصغر الشرر.
Musitashigari sharari. Walimari umadama za ainin yuqallibuha.
والمرء ما دام ذا عين يقلبها
Fi ayunil gidi.
في أعين الجيد موقوف على خطر.
Gidi mawqufun ala khatarin. Ó wá ní kam nazratin fatakati fi qalbiha bisahibiha fatiku sihami
كم نزرة فتكت في قلب صاحبها فتك السهام بلا قوس ولا وتر.
bila kausin wala watarin. Ó wá ní Yasurru nadhiruhu.
Yasurru nadhiruhu.
Ma darra khatiruhu.
Ma darra khatiruhu.
La marhaban bisururin adabi darari.
La marhaba
bisururin adabi darari. Àfààní ká kullu hawadithi.
Kullu hawadithi.
Àgbákò níbi tá a lò ó dé yìí, níbi fìtínà àwọn obìnrin bá wa dé yìí.
Kullu hawadithi.
Mabdaha minan nadhari.
Mabdaha minan nadhari.
Ẹni bàbá Alájí àgbà mo ti kọ́kọ́ gbórin yìí, ọlọ́mọ sábà kẹ́ àfa wa bàbá Alájí àgbà àti gbogbo àwọn àfa wa bàbá ṣe Adam, bàbá wa Muhibudin Yusuf, bàbá Ṣètò Sani, àtàwọn àfa bẹ́ẹ̀ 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 lọ́lọ́mùbá kẹ́ gbogbo wọn.
Àmín.
Bàbá ní kullul hawadisi mabdaha minan nadhari.
Kullul Mabdaha minan nadhari.
Wa muzomin nari min musitasi gari sharari.
Wa muzomin nari min mustasghari
gari sharari. Bàbá ní kullul hawadisi sẹ́ẹ̀rí bi tí àgbákòdé lónìí yìí. Bàbá ní mabdaha minan nadhari. Ibi ká wo nǹkan ibẹ̀ náà ní ti bẹ̀rẹ̀ o.
Allahu akbar.
Kójú wọ́n mọ̀ gbébì kan yìí, ká wo yìí, ká wo tọ̀hún. Tá n bá ń béèrè pé kí ni mazahirul fitna fi nisa.
Subhanallah.
Kí ni tó jẹ́ tó ṣílẹ̀kùn eré ibú yìí lẹ̀ fún wa lára àwọn obìnrin tá à ń fi ń ṣàgbákò lára wọn yìí. Mabdaha minan nazar.
Minan nadhari.
Láti bí kárí ká má lè mójú kúrò yìí ni.
Wa mudamu
nari min mustasghari sharari. Bàbá ní bí odidi ìlú kan ọba jó níbi ẹ̀ta wàrà aná kékeré báyìí ibẹ̀ náà ní ti bẹ̀rẹ̀.
Subhanallah.
Ẹ̀yẹ náà díẹ̀ kan báyìí tó bá ṣe kúlẹ̀ báyìí àfà ó lè parí gbogbo ìlú kan tí iná ńlá wà tara abẹ gbà.
Wal mar'u ma
Àwa ń kéré pé ọ̀ ṣé ká wo nǹkan lásán. Kí ni yìí ní jẹ́ níta fojú kéré ni iná ló jẹ́ ká gbáko náà wá kárí báyìí nísìn.
Wal mar'u ma dama
láàyè ní yuqallibuha. Gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ ènìyàn tó ní ojú ojú tó wá níyì yuqallibuha. Kì í wo ibi tí ń bá ń lọ, bá wù ọ̀tún yóò wò sí, kò sí ní ọkọjá tí ò ní wò ó. Irú ẹni bẹ́ẹ̀.
Fi ayúnilgidi
mawqufun ala khatari. Fi ayúnilgidi tí ojú rẹ̀ ò gbé ọ̀kan kan tó yẹ pé bó bá gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí yóò tó gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí. La ilaha illallah mawqufun ala khatari. Gbogbo orú èèyàn bẹ́ẹ̀ wọ́n ní ká lọ mọ̀ pé eré afárá àdánwò ló wà o.
Kam nazratin Qawwakumullah.
má ti lọ, má ti lọ. Ara àdánwò tí máa ṣẹlẹ̀ sí wa ń bí ká wo nǹkan. Ẹlòmíì àfà yóò wo obìnrin pátí yóò sì lọ jáná mọ́ mọ́tò lẹ́nu. Ẹlòmíì ó wo obìnrin títí àfà yóò sì lọ kó sínú, yóò lọ kó sínú kọ́tà.
Subhanallah.
La ilaha illallah. Ẹlòmíì ń bí tí ń bá ti ń wo obìnrin alọ rọ́ọ̀lù ẹni tí ń gbóúnjẹ bọ̀, ẹni tẹ́bi ń pa ẹnu sẹ́ńjì tó kù lọ́wọ́ rẹ̀ tí èjẹ náà lè ra ń tọ́ lọ́ra yìí.
Fi ayunil gidi
mawqufun ala khatar. Ibi tó ń ti ń wẹ̀yìn tí ọkọ̀ ojú tí mi ní lọ yóò lọ kéré ibú tí ẹ̀ bẹ́ẹ̀ lòmíì yọba lọ dóúnjẹ olóúnjẹ nu àfà.
Subhanallah.
Mawqufun ala khatar. Ọmọ ẹlẹ́yin tó ṣẹ̀ṣẹ̀ gbẹ̀yìn kú òǹlé ń wá ń wo obìnrin lọ́ba lọ kọ́ lu ọmọ ẹlẹ́yin, ọmọ ẹlẹ́yin bá so ọmọ ẹlẹ́wù olóko àfa kò sí sígbọ̀n mẹ́rin lápò rẹ̀. Mawqufun ala khatari. Ẹ wàá gbá kò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọwọ́ àlọ́ bẹ́ẹ̀ afa wa ní.
Kam nazaratin fatakat fi qalbi sahibiha.
Mélòó mélòó ntẹ̀yàn wò tọ́jẹ́ pé ntọ́ wò yìí àfà ó sì ta ọkàn rẹ̀ lọ́gbẹ́, ó ta lọ́fà.
Allahu akbar.
Ó ta ọkàn rẹ̀ ní kíni o, ó ta lọ́fà. Àfà bẹ́yìn ọ̀bá rírì kúri àfà ó jòkó ara rẹ̀ jẹ́.
Subhanallah.
Ẹlòmíì tiẹ̀ burú serere pé bí ń bá ń wo obìnrin lọ́kàn yóò sì máa dà nǹkan ara. Yóò dáná jánábà láì súnmọ́ obìnrin. La hawla wala quwwata illa billah. Wíwò yìí náà ni òun làgbá kó bẹ̀ níbi ó ti bẹ̀rẹ̀ náà nù.
Fàtẹ́kù sígá mi bìlà qawsin wala watari.
Bẹ́ẹ̀ bá béèrè pé dáńtà lọ́fà nu ọkàn yìí, kèé ṣe pé wọ́n mú ọrùn àti ọfà wọ́n yìn ín báyìí sí i. Ìwọ ń tó wò yìí náà lọ ta lọ́fà nu ọkàn lọ́ba dẹni tí ò róorun sùn mọ́, àbẹ́ni tí ò róorun sùn kò títa rẹ̀ lọ́fà nu ọkàn. Ẹlòmíì ọmọ wa rù yọ ọmọ wa gbẹ.
Allahu akbar.
Látara ń tó wò obìnrin tó rí tẹ́lẹ̀ yìí nì tẹ́lẹ̀ yìí wá wò pé bí ìbàdí àárọ̀ kan ṣé irú rẹ ni lẹ́kẹ̀ẹ́sẹ̀ pọ̀ ya wèrè.
Allah.
Wọ́n rán ọ pé kó wá kọnu sí mi, àbí wọn náà ló wù lọ wá kọnu sí mi. La hawla wala quwwata illa billah.
Illa billah.
Ẹlòmíà ni ibi ọ̀rọ̀ dé yìí mùyíbà lọ́wọ́ kù tá a máa sà wàlì kéétù àlékà mahabata mi ní gbogbo àsìkò tí yóò fi bẹ́ẹ̀ lọ́n gbígbé yí ayé rẹ̀ ó ti dantí ọ̀lọ́ jòkó tìǹù ni ìrún yóò wá hàn rẹ̀ lé mọ̀.
Subhanallah.
Ebi ó tó máa wá pa á, aṣọ ó tó máa wá pọ́n mọ́ ẹ lá, yóò sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ sí i.
Allahu akbar.
Ẹ̀hàn gbọ́ títa rẹ̀ lọ́fà nù ọkàn.
Sha Allah.
Àfàwa ni.
Yasurru naziruhu ma darra khatiruhu.
Naziruhu, ẹ̀rí ètè ń wò yìí, ǹjẹ́ ń gbọ́ mi yé?
Sha Allah.
Yasuru yóò rí i pé bóun bá wo inú òun dùn, àmọ́ máa dọ́rọ̀ khatiruhu.
Ma darra khatiruhu.
Ntí ó ba ìgbésí ayé rẹ̀ jẹ́, ẹni rẹ́rìn ní dùn máa ń ní bóun àti ẹ̀wọ̀ nǹkan lónìí.
Subhanallah.
Ìwòkúwò ọ̀rọ̀ ẹlòmíì lọ́rùn, kódà àwọn tó máa sanwó lọ́ọ́ wò ó.
Subhanallah.
Dábàá fẹ́ kéré búbá yẹn tán yẹn wá ní ẹ wá wò lọ́fẹ̀ẹ́, wá gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ àfa ẹsẹ̀ ọmọ wa ṣe gìrì gìrì gìrì.
Subhanallah.
La ilaha illallah, ṣàìtọ́nù ń polo nánu ni.
La marhaba bisururin adabi darari.
Bisururi ní àdàbí dọ́rari. Àfa ní kí ni ìgbésí ayé rí ibú tó ń lò tó jẹ́ pé ntọ́ wò tínú rẹ̀ ń dùn tó wá jẹ́ pé àgbákò lọ́padà wá fà wá bá ọ.
Allahu akbar.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ èèyàn sọ́ra fúrú nǹkan bẹ́ẹ̀ ni.
Subhanallah.
Gẹ́gẹ́ bí aago náà ti ń lọ. Bọ́rọ̀ bá wá rí báyìí tá a mọ̀ pé àgbákò ní ti ń ṣẹlẹ̀ yìí. Ní tí ń sì ń fà á, ó ní ìjáde ìkíjáde fáwọn ìyàwó wa yìí. Ìpapọ̀ pẹ̀lú àwọn ọkọ ọlọ́kọ kan máa lọ rò pọ̀ pẹ̀lú àwọn ọkọ ọlọ́kọ. Èyí ọ̀yọ́ gbogbo wa náà lẹ̀ o. Gbogbo àwọn bàtà ń ṣe wàlímà. Pàápàá jùlọ àwọn tá a dá sàlátù lẹ̀, la ilaha illallah.
Muhammad Rasulullah.
Ọgbọ́n tá a dá sí wájú Ọlọ́run, èmi ń ronú sí mu ètí ìmọ̀.
Allahu akbar.
Torí pé gbogbo wa náà la wọnú ẹ̀. Kò sí wàlímà tá a dá lẹ̀ ní sáà ní lùlù. Yàtọ̀ fún gbà ń lùlù wá ní, a máa wá jóra yín àtọkùnrin àtobìnrin, a máa fàyà lura wa. Ìkan tó ní ká tó máa kíìsì ìyàwó ìyàwó.
Subhanallah.
Àfẹ̀gbẹ́nura létí báyìí, á kíìsì ara wa. Ìkan ní ká bọ́ra wa lọ́wọ́ lóbìn olóbìn. Wàhálà ní pọ̀ lọ rẹpẹtẹ. Ìkan ní káwọn ìyàwó wa kọjá pé gbàǹbá ń lòde ni lọ́fíńdà wa ṣe ran yín. Obìnrin mi ò ti lọ ní mẹ́ẹ̀lì kẹ́sì máa gbóòórùn lọ́fíńdà tó lò.
Subhanallah.
Ní ìtọ́jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì lóòótọ́ yọ̀ọ̀dá fáwọn obìnrin pé ẹ máa lọ kírun yídì.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀là ànábì wa ní yídì tẹ́ fẹ́ máa wáyé, ọ̀nà tẹ́yìn ó máa gbà kìí sọ̀nà tí gbogbo ọkùnrin ń gbà. Ọ̀nà tí yín ọ̀tọ̀, ààyè tí yín ọ̀tọ̀ ni. Nínú àdíìsì ká ààyè ní ọgbà mi láti ká máa ń tu.
Sha Allah.
Ànábì ní sáfù tó lóore jù nínú sáfù àwọn ọkùnrin, sáfù wájú àkọ́kọ́ ni.
Sallallahu alayhi wa sallam.
Èyí tó jágbá kó sáfù òní, èyí tó bá láàsì sáwọn obìnrin lẹ́yìn, eribu sáfù ni.
Sha Allah. Subhanallah.
Ànábì wa ní àgbákò sáfù táwọn obìnrin máa tò, sáfù àkọ́kọ́ tó láàsì sáwọn ọkùnrin ni.
Sallallahu alayhi wa sallam.
Èyí tó lóore jù nínú sáfù àwọn obìnrin oní sáfù tó bá kẹ́yìn.
Subhanallah.
Gbogbo àwọn kinní yìí sádẹ́lì zẹ̀ríà, Ìsìláàmù pè wá sákìyèsí. Bóò la ṣe ní kó sínú àwọn okùn yìí, àmọ́ síbẹ̀síbẹ̀ èmi pẹ̀lú rẹ, eré agbárin okùn yìí náà là ń ti ń jẹ, là ń ti ń mú. Bẹ́ẹ̀ bá wọ̀rọ̀ sìná, ẹ wo bọ́lọ̀ ti pàtàkì rẹ̀. Látàkàrà bú zìnà lọ́lọ́run wí. Kò pé ẹ má ṣe sìná, ó ní ẹ má sún mọ́. Torí ọlọ́mọ mọ̀ pé tá a bá sún mọ́, wàá lọ ṣẹlẹ̀. Nígbà tá ànábì fẹ́ ṣàlàyé fún wa láàrin yìí, ànábì jẹ́ ó yé wa pé ọkùnrin ọlọ́kùnrin pẹ̀lú obìnrin olóbìnrin kí wọ́n má jọ máa gbénu ilé pọ̀, kí wọ́n máa sọgbọ̀n ṣẹ́jú o, kí wọ́n máa sọ̀rọ̀ o.
Sallallahu alayhi wa sallam. Subhanallah. Sallallahu alayhi wa sallam.
Bí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, ṣàìtọ́nù ni ó sì kẹta wọn. Bóbìnrin lóbìnrin bá fẹ́ tíráfù, eléèwọ̀ rẹ̀ kan kọ́ tẹ̀lé lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí sẹ̀rí àsìlámù ń gé wa lọ́wọ́ àìdá ni.
Allahu akbar.
Àmọ́ síbẹ̀síbẹ̀ kò yé wa, èyí tó sì yé wa ń bẹ̀ à ń lò fẹ́ ẹnu. Ọwọ́ alọ bẹ́ẹ̀, ọlọ bẹ́ẹ̀, ọlọ bẹ́ẹ̀. Àwọn obìnrin wa òhò lóhùn wọn ká tó wá sọ pé ara wọn. Nínú mùsíbà míì tó tún wà ńlẹ̀ nísìnyí, gbogbo àwọn ìyá wa náà wọ́n ti ń ṣe wáàsí káàkiri yìí, wọ́n máa wá dùn hùn ní ìtí máa kéré ibú báwọ̀ ọkùnrin míì.
Subhanallah.
Alámọ́sà kọ́ wa máa ṣe.
Àmín.
La ilaha illallah. Inú kọ́ídà kan, wọ́n ní àṣẹ̀ẹ́dù eléríire èèyàn, man jannaba fitan, òun lẹni tó jìnnà sí fìtínà tó ta kété tí ò tiẹ̀ súnmọ́.
Allahu akbar.
Àmọ́ náà tá a bá tiẹ̀ súnmọ́, ṣebí ká má ṣe é ní ìyẹn a lè wò ó.
A lè lọ bí wọ́n ti ń wòran jó, tí ń wòran òhò, ṣebí táwọn àbáṣà ti ṣe kò sí wàhálà wàhálà wà ń bẹ̀. Àfààní ẹni ó jẹ́lé rire parí, wọ́n mọ̀ ní tálẹ̀ afasọ́bàrà, ẹni tó jẹ́ pé ìnsà ń lọ jẹ́jẹ́ tiẹ̀ kọ́ lọ́ọ́ wò ó, àmọ́ wọ́n gbé nǹkan mùsíbà yìí kọjá lára rẹ̀, Ọlọ́run ti fàdánwò kan bá nísìnyí. Torí ń gbà míì tábà wo àyá Al-Qur'ani tó ní kullil mu'minina yagudduna min absarihim wa yahfazu furujahum.
Kullil mu'minina yaghuddu min absarihim furujahum.
Wa yahfazu Ọlọ́run ní ká rẹ̀ ju wa ńlẹ̀, bàbá lọ rẹ̀ ju nísìnyí ọkàn já kòtò ni, ojú wo là ń rẹ̀? Ntọ́lọ̀ ń wí ń bẹ̀ ni pé má wò wò kú wò, bọ́ bá sì rí ilé ẹ̀kan náà sáré gbójú kú ń bẹ̀. Mùmíní mi yọ, mùsùlùmí mi yọ wà ní Ọlọ́run ní bàbá wo, ànábì ní bàbá wo lẹ́lẹ́kejì ní wàhálà.
Sallallahu alayhi wa sallam.
Ẹyọ kan tó wo náà ó lè wá wo ńgbẹ yóò wá tẹ́jú mọ́ láàrin wákàtí kan kò ní í ṣẹ́jú.
La ilaha illallah.
À ń tẹ́ra wá jẹnu ni. Ẹ̀rí àdánwò yìí ń tá wa fi lè bọ́m̀bẹ̀ òun náà ní ar-ruju' ila al-kitabi wa sunna.
Insha Allah.
Ká padà sí inú bá Al-Qur'ani ti wí, bí sunna Ànábì wa Muhammad ti wí. Kí ni sunna Al-Qur'ani? Ni pé waqarna fi buyutikunna wala tabarrajna tabarrujal jahiliyyatil ula. Àwọn ìyàwó yẹn ni wọ́n fìdí mọ́lé, níbi a bá fi yọ̀ sí ni yọ̀ sómi sí. Èyí tá a wí yìí, la hawla wala quwwata illa billah. Sunna TV erílẹ̀ Benin làwa wà yìí, kò ṣeé ṣe ní àárín. Bẹ́ẹ̀ bá fún obìnrin ní mílíyà yóò jòkó lé ọ̀bọ̀ òde. Àníṣe ọ̀rọ̀ bíi àbùkátà àwọn ẹbí mi ni, wọ́n lọ jà, wọ́n lọ nájà, bí wọ́n ti ń lè kó bẹ́ẹ̀ wọ́n máa lọ, bẹ́ẹ̀ ni wọ́n máa lọ Ghana, ni wọ́n máa lọ lúkúlù káàkiri tí Ṣáínà ò níye.
Subhanallah.
Irú àwọn obìnrin bẹ́ẹ̀ tó yẹ pé ńgbà tó fẹ́ tẹ́lẹ̀ ọ̀nà Ṣáínà rẹ ti pàdé, kọ́ ẹ wá pàdé tọkọ ni náà mo fẹ́ há ọ̀lẹ́ ha ni, yóò ní sẹ́ ìyọnu ṣégeṣe pé rí yín dàrú àbí nǹkan kọlù yín.
Subhanallah.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Àárí ṣe èmi ọmọ gbọ́dọ̀ á dá sí i. Èyí ń bẹ́ẹ̀ àwọn obìnrin wa kó fìdí mọ́lẹ̀ yìí ń kò ṣeé ṣe bí wọn bá wá fìdí mọ́lẹ̀ ẹ má jẹ́ wọ́n wọ̀wọ̀ kú wọ̀ mọ́. Ńgbò obìnrin náà sọ tó tún yọ gbáyà lẹ̀, ọyọ bí ẹ̀yìn lẹ̀ tí wọ́n máa rí. Ẹlòmíì náà ló ń lo hijabu, hijabu yìí ọfẹ́ lẹ́dẹ̀bi pé gbogbo tó wà lára rẹ̀ náà là ń rí. Ṣé hijabu nù mọ́?
Subhanallah.
Gbogbo àwọn kìnnìyàn yìí ni ẹja gé ọwọ́ rẹ̀.
Subhanallah.
Wa man arada an zikri fa inna lahu ma'ishatan danka. Ọ̀rọ̀ yìí kamila púpọ̀ torí pé gbogbo wa náà la jìn sínú ẹ̀. Ẹ rí i pé bí kágo yìí ọmọ lù mọ́ ni, wọ́n sì ti ń fún mi ní sígínà pé aago náà ti dé rí ẹ̀. Àmọ́ Ọlọ́run ó kọ́ wa máa ṣe.
Àmín.
Bá a bá sì fẹ́ mú níbi ká kọ́ àwọn ọmọ bẹ̀ láti bẹ̀rẹ̀ rẹ̀, ibẹ̀ láti gbé lónìí ipe àáfàá tó ní nǹkan mẹ́rin kẹ́kọ̀ọ́ fún ọmú dáadáa tó mu gbogbo àwa bímọ bímọ, ẹjẹ́ àṣàgbéjọmọ́ wa ọmọ lọ́wọ́, ká ṣàgbéjọmọ́ ọmọ wa lọ́wọ́. Ànábì wa Muhammad kọ́ wa lẹ́kọ̀ọ́ àwọn ọmọ yín tẹ́ ẹ bí tó jágbẹ́ yìí náà lẹ́ bí wọn, tí wọ́n bá ti ń lọ́dún 7 ká máa lọ mọ́sáàsì ẹ̀ máa pa wọn láàrẹ̀, bí wọ́n bá ti lọ́dún 10 ẹ má jẹ́ wọn ó sùn pẹ̀lú ara wọn mọ́.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo kinní yìí kí wàhálà ọmọ bá ṣẹlẹ̀ ni. Àwọn ọmọ tí wọn náà bínú ni. Ìsìláàmù ń yàn, ẹ dákun, àtẹ̀yìn àtàwa náà, ẹ dákun, ẹ jẹ́ á jìnnà sí ntí ọ̀dà. Ntí ọ̀dà olóòkọ méjì o, àìdá náà ní í jẹ́. Lópin ìgbà tá à ń bá sì ti ń ṣe ntí ọ̀dà, àdánwò tó kà àwọn ẹni àkọ́kọ́ wà ní Ìsìráyílà ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Àbẹ̀ Ọlọ́run subhanahu wa ta'ala kó jẹ́ ká gbọ́ òótọ́ ká sì lè tẹ̀lé, kó ràn wá lọ́wọ́ lérí ẹ̀.
Àmín.
Allahumma arina al-haqqa haqqan farzuqna ittiba'ahu wa arina al-batila batilan warzuqna ijtinaba bihaqi la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àmín. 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 Illa billahi al-ali al-azim.
Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin. Wassalamu alaykum wa rahmatullah wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.